Ẹ káàárọ̀ mà, ọmọ mi wá, ẹ káàárọ̀ mà. Ǹjẹ́ ẹ lè bá a sọ orúkọ yín fún yín?
Orúkọ mi ni Chief Mrs. Ayọ̀ká Ṣódíyà láti Ifọ̀ Market.
Láti Ifọ̀ Market.
Ifọ̀ Market.
Ẹ dákun, ǹjẹ́ ẹ lè bá a sọ ohun tí ẹ observe nípa ètò ọrọ̀ ajé Nàìjíríà lọ́wọ́ ta wà yìí? Ṣé nínú ọ̀rọ̀ oúnjẹ ni, àbí ọ̀rọ̀ pé ká ra aṣọ ni, àbí ká ṣe ètò ọrọ̀ ajé wa ni, ká tajà wa ni, àbí bí ọgbọ́n nìkan ṣe ń lọ sí, kí ló ń tẹ́yìn kọ́ òrí sí?
Ọlọ́run má fara ni wá.
Ẹ dákun, èwo lẹ̀yin ṣe, iṣẹ́ wo lẹ̀yin ṣe ń bì?
Curtain ni mò ń tà àti bedsheet.
Curtain yẹ aṣọ àwọn tó máa fi ń hang window kankan.
Window curtain, door curtain, bedsheet, nǹkan tí mò ń tà nìyẹn.
Ok, ẹ máa bá wọn bọ́rọ̀ yìí lọ.
Àdẹ̀ wàá tà báyìí nítorí owó tó ń rí sí oúnjẹ náà ń fi rà. Even nǹkan bí tó lè dé, àwọn ọkùnrin ló ń wá rajà lọ́jà. Náà máa lọ ra ata, náà máa lọ ra gbá, náà máa lọ ra gbogbo nǹkan ti hàn kọjá bó ṣe yẹ. Ọlọ́mọ mẹ́rin ń sìn, tó bá fi 3,000, 4,000 síbẹ̀, tó bá bu ẹ̀ mẹ́rin bẹ̀, kò sí nǹkan kan mọ́, kò sí tó máa jẹ. Spaghetti làwọn ọkùnrin làwọn èèyàn rà tó máa dà sí pata sí fáwọn ọmọ. Àwọn ọmọ yẹn ò lè jẹun yó, wọ́n dẹ̀ tó lọ sí school. Lórí education kẹ̀dẹ̀rẹ́ náà kò ṣeé kó pẹ̀lú owó school fees. Ṣùgbọ́n ṣá, lórí ọjà ká jẹun, iṣẹ́ ńlá ni báyìí. Àfi k'Ọlọ́run bá wa dá sọ̀rọ̀ Nàìjíríà.
Kí ló tẹ wá rò pé kí ló tẹ wá rò pé tó yẹ pé kí ni way out? Kí ló tẹ rò pé kí lẹ kọ́ lẹ advice?
Àfi kí gbogbo wa bẹ̀bẹ̀ fọlọ́run, ká bẹ̀rẹ̀ fún àánú Ọlọ́run níbi tá a bá dé lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn olórí wa kan bá wa dá sí ọ̀rọ̀ Nàìjíríà, kọ́ tiẹ̀ máa jáde káàkiri, kọ́ máa wo nǹkan tó ń ṣẹlẹ̀, kọ́ máa jáde gbogbo ọjà káàkiri, kọ́ máa wo ọjà káàkiri.
Ní àwọn olórí. Mo rò pé ó dàbí pé wọ́n fi àwọn market Representative, bẹ́ẹ̀ ni, àwọn bíi bàbá ọjà, ìyá ọjà, ìbí wọ́n fi wọ́n sí ọjà.
Bẹ́ẹ̀ ni, àwọn leaders.
Kí ló tí àwọn people yẹn, kí ló tí wọ́n ṣe lè give report fún àwọn observe, kí ló wọ́n ṣe lè give ẹ̀ fún àwọn bíi àwọn local government chairman kankan?
Local government ṣe tá a bá ní àṣegbá àṣàwà local government, à ń dara wa láàmú. Nígbà tó ń sọ pé wọ́n ń pín oúnjẹ, wọ́n ń pín gbogbo, àwa ò rí nǹkan kan bí ìbàjẹ́ tó ti yé yín sí.
Ìyẹn palliative kan náà pín o.
Palliative tó rí, èmi ò rí rice egolo kan ṣo báyìí.
Àwa náà rẹ̀ nì.
Àhẹ́, ní gbogbo bí ìbáyà àrí nǹkan kan Akínọ́mi area níbí.
Àmọ́ ẹ ní NIN.
Mo ní NIN lọ́wọ́.
Ẹ dẹ̀ ní BVN.
Mo ní BVN lọ́wọ́.
Kí lóhun tẹ wá rò pé kó tí wọ́n ṣe lè ríṣì láti bẹ̀? Kí lóhun tẹ rò sí yẹn?
Ah, èmi ò mọ nǹkan tí mo lè sọ nípa yẹn o, àfi kán bá wa dá sí i.
Ṣùgbọ́n ẹ mọ̀ pé Ṣùgbọ́n ẹ mọ̀ pé tó bá fẹ́ mú criminal
Wọ́n gbọ̀rọ̀ wa rò. Torí àwọn arúgbó, àwọn àgbàlagbà.
Because ẹ mọ̀ pé because ẹ mọ̀ pé tó bá fẹ́ mú criminal, bí wọ́n fẹ́ mú criminal, wọ́n fẹ́ lé criminal lọ, wọ́n máa lé pẹ̀lú nọ́mbà rẹ̀, NIN rẹ̀, BVN. Kí ló tó yẹ pé ó ṣe wá difficult láti wá trace wa, láti send owó sí wa ní bank account wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan, bí ó tẹ̀ jẹ́ ₦1,000, ₦5,000 láti báńkì wa?
Mo sì rí kan lórí fóònù mi ní ìjẹrin bí nǹkan nígbà tí máa gbọ́ tó sọ pé federal government pé bàbá wa olórí nìsín ó fẹ́ fẹ́ nìkankan ní 25 25,000.
Wọ́n fún wa o.
Màmá wa.
Lẹ́nìkan bá ń sọ fún mi pé scam ni o, nítorí èmi náà gbé káàkiri lórí WhatsApp mi. Àbúrò mi kan ló sọ fún pé scam ni o.
Scam ni. Ṣé wọ́n ti fẹ́ yín ná?
Èmi ò rí ìrì ₦1 débi tí màá rí pé.
So kí wàá ní àmọ̀ràn yín lálẹ́ kan?
Àmọ̀ràn mi ni pé káwọn olórí wa náà kàn jọ kán bá wa dá sí i. Ọlọ́run kàn kó dẹ̀ ṣàánú wa.
Nítorí pé kí ni?
Àánú Ọlọ́run lórí oúnjẹ, kọ́ oúnjẹ wọlé rẹpẹtẹ.
Nítorí pé kí ni?
Ebi ń pààyàn.
Ebi ń pa àwọn èèyàn o. Pẹ̀lú àwọn ọlọ́mọ ọlọ́mọ márùn-ún sí, iṣẹ́ ńlá ni o.
Ebi ń pa wá gan.
Ẹ dárúkọ yín fún wa lẹ́ẹ̀kan sí àti location tá wà.
Bá
Ẹ dárúkọ yín sí wa lẹ́ẹ̀kan sí àti location tá wà.
Chief Mrs. Ayọ̀ká Ṣódíà from Akínọ́mi area, Ifọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun gan ma. Thank you very much. Koiki Media, bringing the world closer to your doorstep. Once again, the 11th day of December 2023.